Kí ló dé tó bọ́ sọ́ọ̀kì? Wọn náà wọ́n sọ́ọ̀kì pọ̀ mọ́
Nǹkan yẹn lè kọ́kọ́ rí mú dáadáa náà.
Ah, Expo. No, Zara o.
Ta ló wá fẹ́ win?
That is èyí ẹ kó bẹ́ẹ̀, that is èyí ẹ kó bẹ́ẹ̀.
Àná ti close jù.
Ó close jù sẹ́ẹ̀.
Close jù, wọ́n ní pẹ́ wọ́n máa tètè jẹ. Ó ti close jù. Ó close jù, ẹ máa rí. Wọ́n á ṣe kó gbogbo ẹ̀ tán. Ó ṣe àyẹ̀tẹ̀ bá ní ẹ̀kọ́ tán, wọ́n á kó tán. Ó ti close jù.
Sáwọn ilé ò ní fọ́gò báyìí.
Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rọrùn? Ẹ̀yin náà wò ó, ti close jù.
If you say anything.
Ẹ jẹ́ ìjọba. Ó yẹ ẹ̀sùn sẹ́yìn, ẹ̀sùn sẹ́yìn. We have a winner.
Ó fẹ́ wo tó wà.
Ta ló win?